Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Ẹ má ṣe o, ẹbí aláyọ̀, ẹ ṣeun wá.
Ẹ má ṣe o, ẹbí aláyọ̀, Ẹ ṣeun wá.
Àwa náà rè o, ọmọ bàbá.
Àwa náà rè o, ọmọ bàbá.
Ó yá, àwa náà rè o, ọmọ bàbá o.
Àwa náà rè o, ọmọ bàbá.
Ẹ ṣé.
Ẹ ṣé.
Her nose, her neck, and round it up until I ask you to stop.
J-E-S-U-S.
Hey, you don't do what it tó Fẹ́mi náà in this one. Hallelujah.
Amen. Fún alábọ̀ wa. Please, not the end.
Are you ready?
Yes.
Are you ready? See, let me tell you something about Nabila. She's my sister-in-law. She's very good to me. She's not those kind of sister-in-law that maltreats their brother's wife or uncle's wife.
Oh, oh, oh.
She's a nice person. I'm saying it before God and man.
Yes, o.
I want you to please take care of her for me very well.
Yes, o. Yes, o. Yes, o.
You understand? And God will help you to do so in Jesus' name.
Yes, o. Amen.
You can drop your. Bọ́mọ bá mọ ọnú ro ni.
Adúpẹ́ olóore.
Ó ṣe mí láàánú.
Apolongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú.
Èè àá máa polówó rẹ̀.
Dádì, ṣó ṣe yín láàánú? Apolongo rẹ̀. Dádì wa, ọba tó ṣe wá láàánú. Èè, èè, apolongo rẹ̀.
Èè àá kábíyèsí.
Ọba gbogbo ayé. Ẹ ṣé sà.
Bàbá ṣe
Jésù ọba gbogbo ayé. Ọba.
Nàbílà, ó yí biribiri ó.
Oyin kan yín o. Oyin biribiri oyin kan ẹ́ o. Oyin biribiri oyin kan ẹ́ o.
Àánú Olúwa yí ká ẹ o, ẹ̀yin sá.
Oyin biribiri oyin kan ẹ́ o. Oyin biribiri oyin kan ẹ́ o. Oyin biribiri oyin kan ẹ́ o. Àánú Olúwa yìí. Nítorí ọkọ ìyàwó mo sọ wípé ọmọ ìjọ ní sing hallelujah. Tí ó bá jáde àgbọ̀n mi wẹ́. Ọmọ ìjọ ní sing hallelujah. Tí ó bá jáde àgbọ̀n mi. Mama join me hallelujah.
Bàbá mi sing
Tí ó bá jáde àgbọ̀n mi wẹ́. Ọmọ ìjọ ní sing hallelujah. Tí ó bá jáde àgbọ̀n mi. Mama join me.
Bàbá já mi sing hallelujah.
Tí ó bá jáde àgbọ̀n mi wẹ́.
Bàbá já mi sing hallelujah.
Tí ó bá jáde.
Àzọ́ mi wá. Hallelujah. Hallelujah.
Amen. Praise the
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. Any events going on in Nigeria, Gboah TV is always the first to get there. So you just need to subscribe unless you'll be missing out.
And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all.
And if any event just take place or you heard something, just go on YouTube, search for Gboah TV. You see the
And if you have a big show coming up, any event, you can call us.